Kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú móhùnmáwòrán ti Kingston Media TV online television lórí YouTube. Mo ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tí ẹ lè má wo iṣẹ́ wa lọ́kùnrin ni àbí lóbìnrin, à ń dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ibi tí ẹ̀ ń wò yìí, òdú níbí jẹ́ fún àwọn èèyàn kan, kì í ṣe àìmọ̀ fún olóko. Bí ẹ ṣe ti ń rí àwòrán ilé tí ẹ̀ ń wò yìí, iléeṣẹ́ tí ẹ̀ ń wò yìí náà ni àwọn èèyàn kan wọ́n ti mọ̀ wípé Ìdó Ìbàdàn Cooperative Farming Produce and Marketing Society Limited tí wọ́n gbé kalẹ̀ ní ọdún tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn, around 1970, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ bàbá wa olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, níbi tí wọ́n ti ń po ẹ̀gẹ́ pọ̀ tí wọ́n ń sọ di gàrí, eléyìí tí gbogbo ayé mọ̀ sí gàrí ìlàjú, gàrí ìlàjú tí wọ́n ń jẹ l'Amẹ́ríkà, gàrí ìlàjú tí wọ́n ń jẹ ní UK, gàrí ìlàjú tí wọ́n ń jẹ ní gbogbo ilẹ̀kílẹ̀. Iléeṣẹ́ tí wọ́n ti ń pò pọ̀, fátìrì tí wọ́n ti ń ṣe ìlàjú gàrí, òun níbi tí ẹ̀ ń wò yìí, tó ṣe pé ó ti dẹnu kọlẹ̀ láti ọdún 1987 ní iléeṣẹ́ yìí ló ti ṣiṣẹ́ kọ́yìn. A dẹ̀ wà ní ọdún 2021. Ẹ̀yin oníṣirò tẹ́ ẹ bá gbé léra wọn, ǹjẹ́ mọ̀ pé ọdún tó pẹ́ díẹ̀ sẹ́yìn ni? Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Ìlàjú Gàrí Factory, gbogbo àwọn irinṣẹ́ tìgbàlódé ìgbà yẹn, eléyìí tí bàbá wa olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited, àwọn irinṣẹ́ tí wọ́n lọ kó wá láti ìlú òyìnbó tí wọ́n fi ń ṣiṣẹ́ níbẹ̀ láti ọdún náà tí wọ́n ti kó àwọn irinṣẹ́ náà dé, kò ní yà yín lẹ́nu wípé àtúnṣe ráńpẹ́ òun náà ni gbogbo àwọn kinní nílò tí ó fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa bọ̀ látìgbà tí a ti tara bọ ọ̀rọ̀ Ìlàjú Gàrí Factory, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjire, ọmọ Oòduà, tí ẹ rí fídíò Ìlàjú Gàrí Factory nígbà tí gbogbo bí tẹ̀ ń wò yìí tó wà ní inú igbó kìjì kìjì, tó jẹ́ pé a fẹ́ wọbẹ̀ àárí ibẹ̀ wọ̀, ìyẹn tí a post ẹ̀ sí First Television wa, Movistar TV, ó wà ń bẹ̀. Ẹni tí ò bá tí ì wò, ẹ lọ sí Movistar TV lórí YouTube, ẹ search fún, ẹ lọ wò ó. Àkọlé tí àkọlé ni wípé ọmọ Oòduà, ẹ má jẹ́ kí iṣẹ́ ọwọ́ Awólọ́wọ̀ kó bàjẹ́. Ọmọ Oòduà, ẹ má jẹ́ kí iṣẹ́ ọwọ́ Awólọ́wọ̀ kó bàjẹ́. Tẹ́ ẹ bá ti search fún, ó máa gbé jáde lórí YouTube. Kẹ́ ẹ lọ wo ipò tí gbogbo ibi tí ẹ̀ ń wò yìí, ipò tí ó wà lákòókò tí a gbé jáde, ìyẹn ní ọdún 2020. A wá dúpẹ́ fún Elédùà, Ọlọ́run gbọ́ igbe gbogbo ọmọ kóòtù òjíire. Ìrìn àjò náà ó bọ́ sí etí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Olúwaṣèyí Mákindé. Gómìnà ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ní kété tí ó bọ́ sí etí gbọ́ wọn wípé iléeṣẹ́ tó ń ṣe oúnjẹ, pàápàá jùlọ gbajúgbajà oúnjẹ nílẹ̀ kóòtù òjìrè tá a mọ̀ sí gàrí, ó wà ń bí ní ìlú Ìlàjú. Gómìnà àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n ti wá sílé iṣẹ́ tẹ̀ ń wò yìí láìmọye ìgbà. Èyí ló ṣokùnfà kí gómìnà ránṣẹ́ pé Àwọn tí wọ́n ń darí Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited lábẹ́ alága wọn, Bàbá Lásùn Fátọ́lá Dàíró, akọ̀wé àgbà fún Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited, Alhaji Isiaq Agboola, akápò bàbá mi Alhaji Nurudeen Rabiu Ọlárẹ̀wájú, àti igbákejì bàbá alága Alhaji Abdulrahman Oníkẹ́dé. Gbogbo wọn lọ ṣe ìpàdé pẹ̀lú gómìnà. Ìṣèpàdé pọ̀ pẹ̀lú gómìnà lórí bí Ìlàjú Gàrí Factory bí ó ṣe di gbígbé dìde. Òun ló ṣokùnfà tí ó fi di tí ó dà tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní àwọn àkókò kan, ìjìjà ó gbé òrùlé iléeṣẹ́ gàrí Ìlàjú yìí, ó ṣí. Ṣé wọ́n ní àkókò tí ó yẹ ni? Ọlọ́run ló mọ̀ ọ́n. Àkókò tí ìjì tó ṣí òrùlé Ìlàjú Gàrí Factory ó bọ́ sákòókò tó dáa. Ní àkókò tí wọ́n ń ṣe àtúnṣe lọ́wọ́ náà ni eléyìí ṣẹlẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá wo òkè yẹn dáadáa, ẹ rí i pé àwọn èèyàn wà ń bẹ̀. Gbogbo àwọn asbestos tí wọ́n fi kàn án níjọ̀hún àná tó ti di ẹlẹgẹ́, ẹ rí i pé wọ́n ti mú kúrò ńbẹ̀ báyìí. Wọ́n ti mú kúrò ńbẹ̀. Green pan lẹ́ ń wò yẹn. Bàbá Awólọ́wọ̀ ti fi àpẹẹrẹ rere lélẹ̀. Bàbá Awólọ́wọ̀ ti fi àpẹẹrẹ rere wọ́n ti fi lélẹ̀. Kéèyàn ó kú láti ọdún 1987, kórúkọ rẹ̀ ó sì mọ́ parẹ́. Káwọn nǹkan tó ṣe sílẹ̀ kí àwọn àrọ́mọdọ́mọ kí wọ́n tún wá máa dé bá. Inú àṣesílẹ̀ bàbá Awólọ́wọ̀ ńgbà tó wà láyé, ọ̀kan ni eléyìí, Ìlàjú Gàrí Factory. Gbogbo ọmọ tí ò gbọ́n mọ́, gbogbo ẹni tí ò ìdàgbà ńgbà yẹn, gbogbo àwọn ọmọ kéékèèké ìgbà náà àti àwọn ọmọ tí wọn ò tí ì bí, táwọn náà ti wá, tí wọ́n ti bí wọn, tí wọ́n ti ń bímọ, tí wọn ò mọ̀ pé irú nǹkan báyìí ó wà nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni factory tẹ̀ ń wò yìí, ibẹ̀ ló wà o. Ọ̀yọ́ State òun ni bíbáyìí. Ìdó Local Government Area of Ọ̀yọ́ State òun níbi tí wọ́n gbé Ìlàjú Gàrí Factory tí wọ́n gbé sí pẹ̀lú àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù Ìdó Ìbàdàn Cooperative Farming Produce Marketing Society Limited. Àwọn ni wọ́n gbé eléyìí, ni wọ́n gbé kalẹ̀. Ọ̀dọ́ ni wọ́n nígbà náà, wọ́n sì jẹ́ 132. Àwọn 132 youths ni wọ́n kóra wọn jọ níjọba ìbílẹ̀ Ìdó. Igun mẹ́ta ni wọ́n ní wọ́n ti wá ní ogójì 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 lọ́nà mẹ́ta. Àwọn ni wọ́n kóra wọn jọ pé àwọn ò máa ṣe àgbẹ̀. Wọ́n dẹ̀ gbé proposal wọn yọjú sí bàbá Awólọ́wọ̀. Inú bàbá Awólọ́wọ̀ dùn pé n tá ń fẹ́ rèé. Ẹ̀yin ọ̀dọ́ yìí, kí la lè fi ràn yín lọ́wọ́? Orí kí la lè fi ràn yín lọ́wọ́ ni wọ́n bá débi pé wọ́n ń lọ gba ilẹ̀ láti máa fi ṣe oko. Ni wọ́n bá débi pé tẹ́ ẹ bá ṣoko tán bo lẹ́ẹ̀ta ẹ̀gẹ́ sí. Bí wọ́n ṣe rin ìrìn àjò yìí pẹ̀lú bàbá Awólọ́wọ̀ tó fi di pé wọ́n lọ ìlú òyìnbó, wọ́n lọ kó irinṣẹ́ wá, wọ́n wá ilẹ̀ dé Ìdó ní ìlú Ìlàjú níbi tá a wà yìí ni wọ́n fi gbé iléeṣẹ́ yìí kalẹ̀. Ẹ wo ohun tí wọ́n ti ṣe látọdún náà. Láti ìgbà tó sì ti wá dípò dẹnu kọlẹ̀ tó fi di àkókò tí a wà yìí, ẹ wo iye ìjọba tó ti jẹ, ẹ wo iye ìjọba tó ti wá tó ti lọ. Ẹ yo, mo kí ẹnjiníà wa káàbọ̀, ẹnjiníà Jimoh tí wọ́n gba iṣẹ́ yìí lọ́wọ́ gómìnà tí wọ́n ń ṣe, àwọn ni wọ́n wa mọ́tò dé yẹn. A wà ní àǹfààní láti wọ inú fátìrì yìí lọ. Ẹnjiníà ó tún máa ṣe àlàyé níbo ni iṣẹ́ dé dúró, níbo ni iṣẹ́ dẹ̀ ń lọ lọ́wọ́ lọ́wọ́ ní Ìlàjú Gàrí Factory. Ẹ máa bá mi ká lọ.
Èyí ni àwọn asbestos eléyìí tí à ń ṣàlàyé wípé ara ti kan, tí wọ́n ń ṣe pàṣípààrọ̀ ẹ̀ láti jẹ́ pé kí òrùlé iléeṣẹ́ yìí kí ó di tuntun. Ẹ rí bí iṣẹ́ ṣe ń lọ, ṣé ń rí bí iṣẹ́ ṣe ń lọ? Èyí ni àwọn àbọ̀ tí a ní ká máa fi tó yín létí, pàápàá jùlọ ẹ̀yin tí ọ̀rọ̀ iléeṣẹ́ yìí tó jẹ lógún tẹ́ wà nílùú òkèèrè tí ẹ yé pè wá lórí ẹ̀ náà la ṣe ní ká má jẹ́ kí etí ẹnìkankan kó di sí bí ó ṣe ń lọ. Òun náà ni ẹ̀ ń rí. Gbogbo ẹ̀ la fi hàn yín pátápátá, gbogbo ẹ̀ la máa fi hàn yín pátápátá. Nígbà tí a bá fi hàn yín débì kan, a wàá fi ọ̀rọ̀ wá ẹnjìníà, ìyẹn ẹnjìníà Jimoh, tí wọ́n jẹ́ alákòóso iléeṣẹ́ tiwọn tó gba iṣẹ́ yìí tí wọ́n ń bá wa ṣe lọ. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan wípé nínú oṣù December ọdún 2020 tó kọjá lọ, iléeṣẹ́ wa yìí Kingsmore Media TV, a wà ń bí báyìí tí à ń fi ọ̀rọ̀ wá ẹnjìníà lẹ́nu wò, tí wọ́n dẹ̀ sọ fún wa wípé ọ̀sẹ̀ 8 péré ó ti tó láti fi ṣe àtúnṣe gbogbo tó wà níbí. Ṣùgbọ́n tẹ́ bá wò ó, inú oṣù kẹrin la wà ní ọdún 2021, bó bá ṣe ń jẹ́ àmọ́ já yín sí, ẹ má bá wa bọ̀. Gbogbo ẹni tí ó bá ní àǹfààní láti mọ bí gbogbo òrùlé Ìlàjú Gàrí Factory ṣe rí nígbà kan, ẹ fi rí mọ̀ wípé ìyàtọ̀ ó ti ń dé bàbá yìí o. Ara àwọn ibi tí iṣẹ́ dé òun náà ni tí ẹ̀ ń wò yìí. Roof ti Ìlàjú Gàrí Factory òun ni wọ́n ti ń tẹ́ sí bí ó ṣe yẹ kí wọ́n tẹ́ sí yìí. Iṣẹ́ yẹn dẹ̀ ń lọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ó di dandan ká fún ẹ̀yin èèyàn wa lábọ̀ níbi tí nǹkan dé àti ibi tí ó ń lọ. Ọlọ́run ti ṣèyanu torí pé òjò ńlá kan rọ̀ ní àná ní Ìlàjú ń bíbà tó dẹ̀ pọ̀. Ọpẹ́lọpẹ́ wípé iṣẹ́ ti rìn jìnnà díẹ̀ ni ò jẹ́ kí òjò kó ba àwọn iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ti ṣe nínú iléeṣẹ́ yìí tí ò jẹ́ kí ó bàjẹ́ tàbí kó kó àdánwò ba. Ẹ̀rí rúùfù tẹ́ ẹ rí ń jọ́ kìíní àná tí gbogbo ẹ̀rí jágajága, òun ni Ọlọ́run ti ń sọ di tuntun yìí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run gbé dìde, ká dúpẹ́ lọ́wọ́ gómìnà onímọ̀-ẹ̀rọ Olúwaṣèyí Mákindé. Inú fátìrì tí ẹ̀ ń wò yìí jọ́ kìíní àná tá a wá bẹ̀, àwọn àdán, àwọn ejò, àwọn ẹyẹ, àwọn eku, jàǹkárìwọ̀, àwọn aláǹtakùn kàngbọ̀nkàngbọ̀n, àwọn òjò àríbẹ̀wọ̀ ńjọ́ náà lọ́hùn. Agídí la fi wọlé. Òní ẹ wo bí iṣẹ́ ṣe ń lọ lọ́wọ́ báyìí. Ẹ̀rọ tí ẹ̀ ń wò yìí gbà yẹn ó dógùn débi pé ó ti di páànù lásán. Òun ni iṣẹ́ ti ń lọ lọ́wọ́ lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá wo gbogbo lẹ́lẹ̀, ẹ rí irin àti bí àwọn ètò yẹn bí ó ṣe ń lọ. Ibi tí iṣẹ́ sì kù sí o ẹ̀ ń wò báyìí. Gbogbo bí tẹ́ ẹ̀ ń wò tí asbestos wà yẹn, gbogbo ẹ̀ náà máa tú kúrò ńbẹ̀. Ara àwọn old one yẹn nìyẹn tí wọ́n dẹ̀ ti ń ṣe àtúnṣe ẹ̀. Àwọn òṣìṣẹ́ lẹ̀ ń wò lókè yìí tí wọ́n ń tẹ́ páànù sí orí òrùlé. Àwọn wẹ́dà ni àwọn ń ṣiṣẹ́ tiwọn. Ẹ kúṣẹ́ o, Ọlọ́run á pín wa lérè o, ẹ pẹ̀lẹ́ sá o, á láṣeyọrí o, ẹ kúṣẹ́ o. Mo kí ẹnjìníà, ẹ káàsán sà, ẹ kúṣẹ́ o. Olúwa yóò fún wa ní àṣeyọrí àyọ̀ṣe o. Ṣé ẹ tún ní àwọn oníjàngbọ̀n tó dé báyìí? Ẹ má jẹ́ òsùn yín sà. Bí àwọn ó ṣe máa wá títí tí ó fi di pé Ọlọ́run máa fún yín ní àṣeyọrí yẹn ṣe délẹ̀, òun náà ni eléyìí. Ẹ akínyín kulé, ẹ kúṣẹ́. A ti rí gbogbo ẹ̀ lọ́tún lọ́tún.
A dẹ̀ ti ń ṣe àfihàn ní àtàárọ̀, ṣùgbọ́n síbẹ̀ náà, ẹni tí Ọlọ́run bá pè lólórí orí yẹn a gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Ẹ̀yin náà ni a máa bí, torí pé ẹ̀yin ni Ọlọ́run gbé iṣẹ́ yìí lé ní ọwọ́. Tá a bá bí ni, níbo ni nǹkan dé dúró, níbo ló ń lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba.
Ẹ kọ́kọ́ bá mi dárúkọ yín. Mo mọ̀ pé àwọn èèyàn mọ orúkọ bàjẹ́ tó bá mi dá.
Èmi ni Ẹnjìnìà Jimoh Kabiru Adékúnlé.
Ẹnjìnìà Jimoh Kabiru Adékúnlé, ẹ pẹ̀lẹ́ sà.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Ọba fún.
Ẹ jọ̀ọ́ sẹ́, ẹ bá mi gbóhùn sókè torí àwọn nǹkan tí wọ́n ń kàn yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún ibi tí Ọlọ́run bá wa gbé iṣẹ́ náà dé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tí ó bá fi di Sátidé, wọ́n ti parí roofing yẹn.
Òní dẹ̀ ní Thursday.
Ní Thursday.
So ẹ̀ ń sọ pé Friday, Saturday.
Wọ́n ti parí.
Kí ni date ní iná? Today is 16.
16. Yes.
16th of April.
April.
So you are now saying by 18th of No, 17th.
April. 17th of April.
17th of April.
Wọ́n ti parí roofing.
3 days to This time.
this time. Wọ́n ti parí roofing. Ní ti machine, kò sí nǹkan tí ó wà níbi tá a ti fọwọ́ kàn. Àwọn tó kàn kù, àwọn nǹkan kéékèèké lára wọn. Àwọn nìkan ló kù. Ó bẹ̀rẹ̀ láti ibi tí ẹ̀gẹ́ ó ti wọlé.
Ẹ̀gẹ́ wọlé lọ́ọ̀kan yẹn.
Bẹ́ẹ̀ni, tẹ́gẹ̀ bá ti wọlé ńbẹ̀ yẹn, kìnìún tí ó kó ẹ̀gẹ́ wọlé tá à ń pè ní belt conveyor.
Yes sir.
Àti test ẹ̀ wò, àti rí i pé ó wà òkè. Níbi machine tá à ń pè ní peeling and washing machine, òun ló kù tí àwọn plumber ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Tá bá ti ṣe yẹn tán, àáfò náà ní full testing. Lẹ́yìn òun, gbogbo àwọn nǹkan tó kù yìí la ti test wò, tí a ti mọ̀ wípé wọ́n ti ṣiṣẹ́. A ti rin ẹ̀gẹ́ ń bì, a sì ti gbé sínú ntẹ́ ń wò tí ó dàbí àgbàntara yìí. Iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé inú ẹ̀ là á kó àwọn ẹ̀ táwọn ti di ẹ̀gẹ́ sínú àpò, inú ẹ̀ là á kó sí.
Àwọn eléyìí.
Ìgbà ọdún 3 tí ẹ̀gẹ́ ò fi mú bàtà. Láti inú ibẹ̀ láti ń kó bọ̀ sínú presser.
Ok, nínú eléyìí.
Tí ẹ bá débẹ̀, ẹ rí pé ẹ̀gẹ́ kan la press lọ́wọ́ síbẹ̀ yẹn gan báyìí.
Ah, mi ò rí o.
Tí a fi test run eléyìí.
Ok, ẹ ti ń test run àwọn machines yìí.
Tí ẹ̀gẹ́ ló wà nínú bí nísìnyí tí tá ti di water yẹn already. Bó ṣe wà yìí, ká kàn gbé láti bí, ká gbé lọ sínú pulverizer ló kù.
Ok, níbo ló ń wà?
Pulverizer ló wà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wa la slow down fún àwọn ní roof.
Ok, fún àwọn oní roof.
Kán fi tètè parí roof wọn. Káwa lè continue, torí ó ṣòro kí a máa ṣiṣẹ́ nísàlẹ̀, káwa máa ṣiṣẹ́ lókè. Tí nǹkan bá jábọ́, yóò kàn ṣe ẹni tó bá wà nísàlẹ̀.
Lè ṣe.
So tẹ́ wá ti kúrò nù bẹ̀ yẹn, tó ń bọ̀ ní. Eléyìí á sọ di lúbúlúbú. A máa ń pè ní pulverization. Tó bá ti pulverize, á bọ́ sínú cup conveyor. Cup conveyor yẹn ló máa gbé lọ òkè. Tó bá ti gbé lọ òkè, á lọ sínú àrọ́ tá a dé yẹn, torí ìdọ̀tí tí wọ́n la ṣe dé àwọn la ṣe débẹ̀ yẹn.
Eléyìí. Ok.
Torí ìdọ̀tí la ṣe dé pé kí ìdọ̀tí kíni wọn kó má lọ dà sínú ẹ̀. Tó bá ti bọ́ sínú ibẹ̀ yẹn, yóò wá sínú ibi eléyìí, ó jọ̀. Tó bá ti jọ̀, àwọn kókó yẹn yóò kó dànù, yóò kó dànù síta.
Ok, síta.
Ẹ̀hẹ́n. Àwọn tó ti jọ̀ dáadáa yóò wọlé sínú bí. Tó bá wọlé sínú bí, bí ni ẹ rí àwọn burner tàwa tẹ̀ mọ́lẹ̀.
Ok, ṣáwọn burner ni?
Bẹ́ẹ̀, iná ọmọ jò nínú ibẹ̀ yẹn tí ó gbé nǹkan wọlé. Iná tó bá ti jò ń bẹ̀ yóò mú, yóò kọ́ sọ gàrí yẹn di kàsádà. Kàsádà ni tí ó jáde nínú bí. Àwọn tó mọ kàsádà ó ti yóò tí mò ń Tó bá ti jáde láti inú ibẹ̀ yẹn, òun ló máa bọ́ sínú conveyor yìí.
Á ti yé wọn.
Irú conveyor tọ̀hún yẹn náà lélẹ̀. Ẹ ti dé. Tó bá ti gbó nílé náà, yóò gbé lọ òkè. Yóò wá gbé sínú tank dryer.
Dryer.
Ilé yóò wá dry. Tó bá ti ń dry lẹ́yìn yẹn, yóò ti wá máa jọ gàrí. So tó bá ti dry tán ní parí dryer yẹn, iná mi tún jáde bọ̀ láti ọ̀hún yẹn.
Kí ló ń jáde bọ̀?
Iná mi tún jáde bọ̀ láti ọ̀hún yẹn tó wọnú bíi láti jẹ́ kí gàrí yẹn ó gbẹ. Gàrí tó gbẹ tó bá bọ́ síta bí, pápá bẹ́ẹ̀ yìí náà ó tún gbé lọ.
Yóò jọ. Ètò wà lókè pátápátá yìí yóò jọ.
Yóò jọ.
Ẹ̀hẹ̀n, tó bá ti jọ, ètí ó jẹ́ déédéé gàrí tá a fẹ́ yóò wọnú táǹkì tẹ́ ń wò yìí.
Nínú táǹkì tí mo fi hàn yìí.
Ẹ ṣáà rí àwọn kìnìún kan tá a dè mókè yìí.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí ó bá jẹ́ lúbúlúbú yóò jáde lọ sọ́hun yẹn. Àwọn tó jẹ́ kókó gàrí tán tóbi, wọ́n wọnú bí lọ. Yóò tún wọn lọ. Kókó mi ṣe pé torí pé bóyá ẹ̀yìn igi ẹ̀gẹ́. Kókó mi wà nítorí wípé àwọn gàrí tán ṣe yẹn, àwọn tó ń bọ̀ yẹn sì ní starch. So, bí kóró gàrí méjì mẹ́ta wọ́n ti lẹ̀ mọ́ra wọn. Eléyìí yóò túká, yóò túká. Tó bá túká yẹn, yóò gbanú ní kékeré. Yóò wọlé lọ, yóò jáde sọ́hun yẹn. Tó bá jáde sọ́hun yẹn, another one gbé láti bẹ̀, ó gbé padà wá sínú bí. Tó bá ti gbé padà sínú bí, eléyìí á tún gbé. Kí àpò ó ti tú kókó yẹn ká.
Bẹ́ẹ̀ni.
Yóò wá gbé padà lókè, yóò lọ tún jọ. Torí pé ó yàtọ̀ sí lílọ gàrí. Òun yàtọ̀ sí lílọ gàrí. Lílọ gàrí làwọn èèyàn wa máa ń ṣe tó fi máa ń sí lẹ́búlẹ́bú ó fún wọn wà lọ́dọ̀ tẹ́ bá bu gàrí wọn báyìí. Ọwọ́ yín eruku.
Eruku.
Tó bá ti wá ṣe, tó bá tún jẹ́ lúbúlúbú bẹ̀ yóò yọ dànù. Èyí tó jẹ́ dédé gàrí yóò wà síbí láti wá collect ẹ̀. So gbogbo ẹ̀ pátá láti, ṣùgbọ́n nísìnyí tí a bá ti yanjú bẹ̀ yẹn, á test run gbogbo ẹ̀ pátá. À ń gbèrò wípé by next week ó yẹ kí a lè sọ wípé yes.
Ó dáa. Ọlọ́run yóò bá wa ṣe nírọ̀rùn. A gbọ́dọ̀ má jẹ́ kí àwọn èèyàn wa máa mọ bí ó ṣe ń lọ, torí pé ààyè gbà pé láti òkè òkun àti láwọn ààyè kan ní ilẹ̀ adúláwọ̀ tí àwọn ọmọ kóòtù òjire tí wọ́n wà, torí bó ṣe ń lọ ni wọ́n ń tẹ̀lé. Ìdí rèé ta tún ní ká tún yọjú sí yín, pàápàá jùlọ tí òjò ti dé, tó dẹ̀ níbi tá a sọ̀rọ̀ rúùfù dé pé owó ò jáde, ṣùgbọ́n bá a rí i pé iṣẹ́ ti ń ó ti ń lọ.
Ó ti ń lé.
Ó dáa. A lù yín lọ́gọ ẹnu, ẹ ní àṣeyọrí ayọ̀. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí? Kí lorúkọ iléeṣẹ́ yín?
Jimoh Kabiru lèmi ń jẹ́. Kabiruje Commercial Enterprises lórúkọ company mi, number 22 Olókè Road ní off Bolúwàjí by Express.
Ok, nìbàdàn.
Ìbàdàn.
Àmọ́ bóyá ẹ lè fi nọ́mbà yín síta o.
Gbogbo ohun tó ń pè ní machine design and construction làwa ń ṣe.
Lẹ́yìn ń ṣe.
So telephone number wa ni 08038177175.
Ẹ bá mi tún pè lẹ́ẹ̀kan sí.
000 00 08038177175.
175. Ẹ̀yin ni ẹnjìníà tó ń ṣe iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ní Ìlàjú Gàrí Factory, eléyìí tí bàbá wa Awólọ́wọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited. Ẹ̀yin ni ẹ̀ ń ṣe iṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú ìrànlọ́wọ́ gómìnà onímọ̀-ẹ̀rọ Olúwaṣèyí Mákindé. Ẹ̀kúṣẹ́ náà. Á tún padà wá o nígbà tí gbogbo nǹkan bá tún kún mú bí ìdodo ẹ̀fọn. Ẹ ṣé, ojú òní tì yín. Ẹ jọ̀ọ́, kí lorúkọ iléeṣẹ́ yín?
Orúkọ iléeṣẹ́ mi ni Kabrije Commercial Enterprises tó wà ní nọ́mbà 22 Olókè Road, off Bolúwàjí Àtàgbà, off Lagos Ibadan Express.
Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ẹnjìníà?
Okay. Iṣẹ́ machine design and construction ni mo specialize in.
Bí irú àwọn machine wo?
Gbogbo ohun tó bá ti jẹ mọ́ pé a fẹ́ plant retrofitting, plant design and construction, and as well as general maintenance of plants. So gbogbo ilé iṣẹ́ tí ó bá yẹ pé bóyá ó ti dẹnu kọlẹ̀, a lè gbé wọn dìde. Àwọn ilé iṣẹ́ tí ẹnìkan bá ń ronú ẹ̀, tó bá ní tó bá gbé concept yẹn wá, àwa máa transform it into a physical thing. A dẹ̀ jẹ́ kí a ṣe àwọn machines yẹn tó máa ní sequential operation láti lè jẹ́ kí product tó ń fẹ́ kó jáde at the end of the day.
Fún àpẹẹrẹ sà, ká pé mo ronú pé mo fẹ́ gbé factory kalẹ̀ tí a máa po tomato paste tí a máa ṣe ń bẹ̀, ẹ lè ṣe?
Very simple thing.
Tí mo bá ronú wípé mo fẹ́ gbé iléeṣẹ́ kalẹ̀ sà, tí mo fẹ́ ká máa po starch pọ̀ ń bẹ̀, iléeṣẹ́ yín lè bá wa ṣe?
Àti ṣe irú àwọn yẹn rí.
Ẹ ti ṣerú àwọn yẹn rí níbo?
Mo ti supervise the tomato paste installation that was brought from Korea.
Korea.
Èmi ni mo supervise installation. Àti ṣe alum processing factory fáwọn èèyàn rí. Àti ẹ̀ṣẹ̀ kan fúnra wa tá a ṣe ń wo bí a ṣe fẹ́ fund ẹ̀ fún production. O factory yẹn ti wà ńlẹ̀, ṣùgbọ́n àti ní enough fund to keep it running.
Láti gbé sókè.
Láti keep it running. So a ti ṣe kaolin processing factory rí, a ti ṣe fruit juice puree, fruit juice plant rí, oil expelling, oil extraction, oil processing, that is bóyá a fẹ́ ṣe degumming, decolorization of oil to get very clean, clear oil for domestic use. So gbogbo yẹn náà ni iṣẹ́ tọ́lọ́run ti jẹ́ ká lè ṣe rí.
Kẹ́ ẹ lè ṣe. Tí ẹnìkan bá wá ronú pé, ah, mo fẹ́ gbéṣẹ́ fún wọn nílé iṣẹ́ yìí, níbo ni wọ́n lè pè yín sí?
Well, mo lè sọ wípé by email.
Kí ni email yín?
Kabyjay, kabyjayengineerinfull@g.com.
Ẹ tún sọ sà.
Kabyjay, Kabijay engineer in full, that is engineer, engineer@gmail.com.
@gmail.com. Facebook yín kọ́?
Jimoh Kabir náà ni.
Jimoh Kabir.
Yes. Telephone number is 08038177175.
Ẹ bá mi tún pè lẹ́ẹ̀kan sí kẹ́ wá pè ní kọ̀ọ̀kan.
08038177175.
175. Kò sí wàhálà, ẹ máa retí àwọn èèyàn lọ́pọ̀ yanturu nílé iṣẹ́ Kabijay lágbára Ọlọ́run. Kò sí wàhálà, títà lọ́mọ tààtà á máa ta o. Àwọn èèyàn ó sì mọ gbórí wọlé. Akin fún ti Ìlàjú Gàrí Factory eléyìí tí gómìnà onímọ̀ẹ̀rọ Olúwaṣèyí Mákindé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited eléyìí tí wọ́n gbé fún yín tí ẹ̀ ń bá fi ọmọnìyàn tí ẹ fi ń ṣe, Ọlọ́run yóò fi yìn yín. Ọjọ́ tó bá máa commission bíi wọn ò ní fẹ́ nìkan kan wá sàwátì léyìí tí ó dẹ̀ pẹ́ mọ́ tí ó jìnnà. Ẹ ṣe ẹnjìníà, ajá máa wọgbà.
Àmín ya Allah.
Yagao Kingston Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.